Ọwọ́ ti padà tẹ Ọláníyì tó ṣekú pa ìránṣẹ́ Ọlọ́run Ajíbọ́lá nìbàdàn nítorí mílíọ̀nù 2 náírà. Adájọ́ àgbà ní kóòtù tó fìdí kalẹ̀ ní Ìyàgànkù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti padà dájọ́ ikú fún Ọ̀gbẹ́ni Ọláníyì Abẹ́gundé, ẹni ọdún 37. A gbọ́ pé ọjọ́ Túṣídéé, ọjọ́ 17 oṣù kẹta yìí ni adájọ́ Ọ̀làwọ́yìn ṣèdájọ́ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún Ọ̀gbẹ́ni Ọláníyì pẹ̀lú ẹ̀sùn pé ó ṣekú pa ẹ̀fáńjẹ́líìsì obìnrin kan tó tún jẹ́ olùdásílẹ̀ ìjọ CAC Òkè Ìmọ́lẹ̀ ní agbègbè Agbeni ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àwọn tó wà nílé-ẹjọ́ lọ́jọ́ náà ṣe gbé ọ̀rọ̀ náà sí Alárìíyá Oòduà létí ṣe sọ, lásìkò tí Ọ̀gbẹ́ni Ọláníyì rí i pé owó tó lé ní mílíọ̀nù 2 ló wà nínú àpò owó báǹkì olóògbé ló ti ń bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà láti ṣekú pa á kí owó náà lè jẹ́ tiẹ̀. A gbọ́ pé olóògbé fẹ́ràn Ọláníyì tó sì máa ń rán an níṣẹ́ dáadáa, pàápàá ó máa ń rán an láti lọ́ọ́ bá òun gbowó nídìí ẹ̀rọ tó ń pọ owó jáde, ìyẹn ATM. A gbọ́ pé kí ọwọ́ tóó tẹ Ọláníyì ló ti ń fi ike ìgbowó gba owó ìyá tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ ṣe ayẹyẹ 70 láyé yìí díẹ̀díẹ̀ kó tóó di pé ó kúkú gba ẹ̀mí ẹ̀ tó sì sá lọ sí ìlú Àkúrẹ́. Ọpẹ́lọpẹ́ ẹ̀rọ CCTV ló tú àṣírí pé Ọláníyì padà fún olóògbé lọ́rùn láti lè jogún owó tó kù ní àkáǹtì ìránṣẹ́ Ọlọ́run náà. Ṣá ò, ọwọ́ ti tẹ̀ ẹ́ tó sì ti ń sọ pé irọ́ ni CCTV ń pa mọ́ òun, ṣùgbọ́n tí adájọ́ ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún